Nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà dà, ẹ bá mi share fídíò yẹn, jẹ́ kó dọ́dọ̀ Portable Ọmọlálọ́mí pẹ̀lú ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ kọ̀ kalẹ̀. Mo lérò pé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń fira yín ṣẹ̀sín online látànà. Mo lérò pé ẹ rí gbogbo nǹkan táyé ń post yín. Ṣe rí nǹkan rádaràda tẹ́ ẹ dálẹ̀ sórí social media? Mo lérò pé ẹ ríra yín báyìí. Ìwọ ìyàwó ọba, ọ̀rọ̀ yín náà sọ lórí Facebook, lórí Instagram, lórí TikTok. Portable àti ìyàwó Queen Dami, ó ti fi Portable lẹ̀, inú tiẹ̀ náà wá ń dùn, wá bọ́ sórí TikTok, ó rò pé ó ti gbòmìnira. Ìwọ Queen Dami, gbogbo ẹnikẹ́ni tó bá ṣe ohun tójú òrírí, ojú ẹ̀ máa ń rí nǹkan tójú òrírí ni. Mo lérò pé ó ti ríra ẹ. Ìwọ tó ń pè lólórí ọba, odidi ọba Yorùbá, ọba ńlá Yorùbá ló fẹ́ sílé, ó dẹ̀ kú òun bẹ́ẹ̀. Ó ti torí oko bàbá tó kéré, ó ti torí pókó bàbá ò lè wọnú òbu ẹ, ó lọ kó bá Portable títí tí bàbá yẹn fi fún ilẹ̀ tó fi ṣaṣọ bóra. Ó wá ń ba bàbá lórúkọ jẹ́. Tí bàbá yẹn bá ti wà níbi tó wà, níbi tó wà, níbi tó kú sí, bàbá yẹn á máa ṣépè fún ẹ. Ipò Ọlọ́run ò, kí ni mo ṣe tí mo gorí irú ọmọ yìí? Ní ẹkùn Dami, ìkànnì ẹ ò kí ń ṣọmọ obìnrin. Ìwọ tó jẹ́ pé Portable ní túsọ̀mù lòun rí tẹ́jọ́ ń ṣe, ó ní wà àtàwọn ọ̀rẹ́ òun dún ọ̀rẹ́ òun dún ọmọ afẹ́ mọ́ ẹ lára, àwọn jọ ṣe túsọ̀mù. Nígbà tóun rí pé ó fẹ́ máa yaṣẹ́wó, òun wá fi oògùn dè é mọ́lẹ̀ wípé kóun lè fẹ́ sílé, òun tún wá bímọ fóun. Ẹjọ́, nítorí Ọlọ́run, òòrọ̀ kọ fẹ́ Portable ló wá lọ fẹ́ wo bó ṣe ṣẹ̀sín ẹ síta. Ìwọ tó yẹ kó o fẹ́ ọba, bó ṣe fọ́ba tó kú òlé ọba, tó bá kú, kán rí ẹ pẹ̀lú èèyàn gbajúmọ̀, èèyàn gidi láwùjọ, kán níyàwó ọba tẹ́lẹ̀ lélẹ́yìí, kó o jáde kó o sì máa jórúkọ ọba yẹn nítorí pé o bímọ fún un. Sórí rádaràda tó kó rẹ sí, ó wá ń sunkún ẹlẹ́yà, ó wá ń sọ pé àdàbí tọkùnrin míì bá dú ẹ, ta lọkùnrin míì ń dó bí o ṣe wọ? Ìwọ tó ò jẹ́ kó o lómìnira, wọn ò jẹ́ kó o bọ́ sórí TikTok, wọn ò bí ẹ dá, o ò bọ́ sórí Instagram, ojú kan ló wà bí omi adágún. Ìwọ tó ti jẹ́, tó ti jọmọ gbajúmọ̀, tó ti lọ fẹ́ gbajúmọ̀, tó yẹ kó máa ṣe bó ṣe wùn ẹ́, kó máa múra bó ṣe wùn ẹ́. Ìwọ Queen Dami, ó ti ṣẹ̀sín ara ẹ, ó ti ṣẹ̀sín nítorí pópó rẹ ò lè dúró sójú kan, oko ńlá lẹ̀ ń wá káàkiri. Ẹnikẹ́ni tó bá gbérù Queen Dami yìí sílé ẹ, àfi kó yá gbé lọ sínú odò tó ń ṣàn, kó lọ wẹ gbogbo orí fún un, nítorí Portable ti lò ó. Ẹ kò ní lù ẹ ló jáde láì mú kankan páàkó ònú ilé ẹ. Ẹ wò ó, ẹ jọ, nítorí Ọlọ́run má jẹ́ padà sórí ibú. Sórí wọ Portable Ọmọlálọ́mí, ẹ̀rín ẹ̀ ń pa mí. Sórí bó ṣe ń ṣe yìí, ó ń ṣe bí ẹni tíyàwó kankan ò ní bá kalẹ̀ lọ́jọ́ iwájú. Mò ń wù ẹ́ bíi pé fúkṣọ ẹ ó máa bend gan. Portable, tó bá rò pé bí ilé ayé ṣe máa lọ fún àlélẹ́ yìí, ayé sì máa bend débì kan o. Kò lọ báyìí o. Ìyàwó tó fi sílé gan tó pè ní first wife, tó ń fẹ́ oríṣiríṣi lé, tí o mọ̀ pọ́mọ yẹn lè fi ẹ́ lẹ̀ at any time. Portable, tíyàwó tó fi sílé tó jẹ́ Bẹ́wàjí tó bá kọ̀ ẹ́ kalẹ̀ níjọ́ kan báyìí, bá a ṣe máa sọ̀rọ̀ náà rèé, ọmọ yẹn á tún move on ni. Torí pé kí ni? O kì í ṣèyàn gidi, ẹ̀sìn ló máa ń fobìnrin ṣe. Gbogbo ọkùnrin tó bá dẹ̀ ti ń fobìnrin ṣẹ̀sín, irú wọn máa ń ṣẹ̀sín gbẹ̀yìn ayé wọn ni. Irú wọn ò kí ń lóbìnrin inú ilé. Ẹ Portable, ẹlẹ́sìn ni ẹ, mi ò lè bá wọn fẹ́ kọ́ máa ta ẹ́ lé ₦100, mi lè ní kọ́mọ mi bá wọn fẹ́. Ọmọ orin kọ, onírin, oní good voice, ṣùgbọ́n bó ṣe wà yẹn, ò ní brain, kò sí brain kankan nú ọpọlọ ẹ. Rádaràda ni. Ìyàwó pọ̀ ẹ lẹ̀ ń ṣe fídíò, ó lọ sọ pé ó ti kó jáde o. Ṣé wọ́n ti gbàgbé pé òun ṣaṣẹ́wó ni? Ó máa dúró obìnrin tó ń dó, ó wá fòun kalẹ̀ sínú ilé, oní kó má ṣe nǹkan kan, kó má jáde, kó má múra ẹ̀dùn, kó má bọ́ sí TikTok. Ìwọ nìkan ló fẹ́ máa gbádùn ẹ̀. Olórí ibú ẹ̀ ẹ̀, ó múdà gborí èèyàn, ò lè jẹ́ kán múdà gborí ẹ̀. Ẹ̀yin ọmọ àṣẹ tẹ́ ń fẹ́ Portable, wọ́n bá yín dó Portable kiri gbogbo àǹfààní àdúgbò. Ẹ̀yin jókòó kalẹ̀ ń pàdé mọ́ àdàbí tẹ́lómi bá dómi taná ń dó bí òkè ń ṣẹ̀yìn. Ọlọ́run á wà pẹ̀lú yín. Portable Ọmọlálọ́mí, ò lè níyàwó ńlé ẹ̀. At the end of the day, tó bá máa dàgbà, kò lè sóbìnrin kankan tó máa bá ìkalẹ̀. Àwọn ọmọ ìyá kan máa ṣe báyìí, "Daddy, welcome." Wàá wá di bàbá ọlọ́mọ púpọ̀. Ẹ wò, ẹ máa love, kẹ máa ṣe ọgbọ́n ẹ lólùfẹ́ Wise Cracking of Naomi. Portable, ẹ̀sìn ìtì tó kẹ́ ṣáà fọmọ yẹn lẹ̀ ibi tó bá rẹ̀ dé nìyẹn. Ah, ìyàwó ọba, odidi ìyàwó ọba, ọba ńlá Yorùbá. Èmi á wá fọ́ba, màá wá jáde, màá wá ní Portable ló kú. Ọlọ́run má jẹ́ bí táwọn gbajúmọ̀ èèyàn wà.